To welcome into our midst the parents of the bride, Mr. Adetunji Anthony Adebola, and his lovely mom, Yeye Toyin Adebola JP. Let's go.
Tó dára wọn òkè ìgbà ni ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀rí fún. Ọlọ́run ọba. Ọlọ́run tó dá wọn òkè ìgbà ni ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Tani wọ́n tún lè dá o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ni ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ó ṣe yẹ dáadáa, ó tún wọ̀ dáadáa sílẹ̀, Ọlọ́run dáadáa, lọ́lọ́run tirẹ̀ sẹ́yìn, Ọlọ́run dáadáa, lọ́lọ́run tirẹ̀, Ọlọ́run dáadáa, lọ́lọ́run tọ́jú tí ìṣe ọmọ wọn ní ìlú ọmọ yìí ọmọ lọ́lọ́run lẹ́yìn ìṣẹ́yà Ọlọ́run dáadáa, lọ́lọ́run tirẹ̀, Ọlọ́run dáadáa, lọ́lọ́run tirẹ̀. Ó ṣe yẹ dáadáa, ó tún wà dáadáa sílẹ̀, Ọlọ́run dáadáa, lọ́lọ́run wọn ní ṣẹ̀ṣẹ̀ ní Ọlọ́run dáadáa, lọ́lọ́run tirẹ̀. Ọlọ́run dáadáa, lọ́lọ́run tirẹ̀. Ó ṣe yẹ dáadáa, ó wà dáadáa sílẹ̀, Ọlọ́run dáadáa, lọ́lọ́run tirẹ̀. Ó yẹ sọ wípé kábíyèsí bàbá. Ìrẹ́ ni oníṣẹ́ ìyanu, dáṣà ìrẹ́ wípé ṣùlọ. You are worthy to kábíyèsí, kábíyèsí. Màmá mi sọ pé kábí. Ìrẹ́ ni oníṣẹ́ ìyanu, dáṣà ìrẹ́ wípé ṣùlọ. You are worthy to olóore mi. Olóore mi o. Súnjí olóore mi. Olórí ẹbí. Olóore mi o. Ọ́fíìsì tí wọ́n kì í bá mi sọ fún ọ o. Títẹ̀ pé olóore mi. Ìbá mi sọ fún ọ o. Olóore mi o.
Máa jó báyìí o. But let me introduce, welcome my brother and friend, the authentic one, Muyiwa Ademola, our big ẹ̀gbọ́n, Anta Laniyan, Jigomi Ekun, Showa H Mini, Ibrahim Shatta in the building, Yemi Shome, and of course, Spartacus, Jelili Femi Adebayo. I'm going to be inviting the family of the groom now. Ẹbí ọkọ ló kàn báyìí o. Àwọn ẹbí ọkọ, ẹ̀yin ló kàn báyìí o. Wọ́n lè crash nítorí òní lọ ni. Ẹbí ọkọ ló kàn báyìí o.
Bàbá nígbà tí mo rí bẹ̀ ṣe tó. Bàbá nígbà tí wọ́n rí bẹ̀ ṣe tó. Mo wọ́n sọ pé ọ̀pẹ ló yẹ bàbá. Bàbá nígbà tí mo rí bẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ̀ ṣe tó. Mo wọ́n sọ pé ọ̀pẹ ló yẹ bàbá. Èyí sì ló ọmọ yìí dàgbà. Bàbá nígbà tí mo rí bẹ̀ ṣe tó, mo wọ́n sọ pé ọ̀pẹ ló yẹ bàbá. Bàbá nígbà tí mo rí bẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ̀ ṣe tó. Mo wọ́n sọ pé ọ̀pẹ ló yẹ bàbá. Èyí sì ló ọmọ yìí dàgbà. Olórúkọ mọ́ Èsì lóore mi, èso lóṣù ní ọmọ tó yẹ Olúbálé gbèsì, Olúbálé gbèsì lóore mi, èso lóṣù ní bàbá rẹ̀ òyìnbó. Ayálùsà, ọlọ́yọ̀ mi ni, gbogbo lẹ́yìn mo kí iná, ọlọ́yọ̀ mi ni. Ọmọ ẹsẹ̀ mo kí ẹ lọ́wọ́ mi ni. Ọlọ́láyé náà ní tèmi. Bùkọ́láyé mo bá ròde. Bámi tọ́jú ayálùsà yẹn náà ní mi ni. Ìwé Àsùnmọ̀dé oníkan ẹ̀. Jọ̀kẹ́ bínúbínú lè máa bínú. Dádì. Pẹ̀gàn pẹ̀gàn lè máa pẹ̀gàn. Ọ̀túnba ní sáyọ̀. Dádì, ìtàkùn tó ní gẹ́rì mọ́mọ́ kìí lọ. Ọ̀túnba ní sáyọ̀. Ó ti gègé ọ̀dọ̀ lónìí. Ó ti gòkè wọ́sì. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Praise the Lord. Àfìgbà tí ọjọ́ mi mọ̀ rí o. Yóò mọ̀ gbogbo gbogbo ìyà tí mo jẹ. Sí oníyò, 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 sí oníyò. Lókìkí báyìí iwájú lọ́pàá ẹ̀ka rẹ̀. Bro, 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 bro. Ọmọ mi wọlé wálé bro. Wọ́n ní kí lọ máa dàbí tún sọ wípé. Sọ̀rí wípé àbíyamọ tó mọ iye ọmọ ní spiritual mother. Ó yẹ pàdé oníyà. Ìlú ayọ̀. Jerusalem. Ìlú ògo. Àfìgbà tí ojú mi bá rí ọ, mọ́mí, yóò máa bọ̀ pé gbogbo ìyà tí mo jẹ. Mọ́mí, ẹ jẹ́ sọ fún yín, it's not by accident tí mo fi jẹ́ Wálé Zion. Orin yìí ni mo máa ń kọ́ nígbà tí mo wà ní kékeré. Ọjọ́ tọ́lọ́run ní kí nẹ́ẹ̀mú bá di níyàn. Orin yìí ni mo gbọ́.
Phyllis.
Mo ní ká ó jíjẹ́ ayọ̀ òkò ìjọ ayọ̀. Èyí wọ́n ló mọ̀. Èyí wọ́n ló mọ̀. Ó dánú rẹ̀ dùn òkò dánú rẹ̀ dùn sẹ́. Ìwọ ló mọ̀. Ó jíjẹ́ ayọ̀ òkò.
Akọni ẹ̀mí èèyàn tí máàkì yóò mú bá lòdì mo kí ẹ gbọ́ngàn. Ìṣẹ̀ṣẹ̀ ní mọ̀ọ́dá ọlọ́lọ́yẹ mú bá lòdì ṣe. Àwọn ènìyàn lórí àti ọjọ́. Ọmọ kékeré kọ́. Torí ikú bàbá yèyé mo kí bàbá mi náà. Gbogbo ìgbà tó bá rí mi bó ṣe máa ń tọ́jú mi nìyẹn o. Bàbá mi ni olówó sáàbì ọ̀sẹ̀, ọmọ tó pè ní búfè àti fúlùkàkọ̀ yé ni o. Òye rárá ọlọ́run o. Bàbá mi ni. Ah, kí là ń fọ ọba pè? Ọba o, ọba lọ́jọ́ ọba. Bóyá kó máa ró, kó máa ró, kó máa ró, ṣẹ̀kẹ̀rẹ̀ aláàfin, kó máa ró. Kó máa ró, kó máa ró, kó máa ró, ṣẹ̀kẹ̀rẹ̀ aláàfin, kó máa ró. Ọkọ̀ ikú tí kò lè pa o, kó máa ró, ṣẹ̀kẹ̀rẹ̀ aláàfin, kó máa ró. Ọkọ̀ àrùn tí kò lè pa o, kó máa ró, ṣẹ̀kẹ̀rẹ̀ aláàfin, kó máa ró. Kó máa ró, kó máa ró, kó máa ró, ṣẹ̀kẹ̀rẹ̀ aláàfin. Ìjọ tí o jẹ́ lánàá wọ́n ń pariwo. Nígbà tọ̀tà orílẹ̀ ọ̀tún ìyẹn. Aláṣẹ máa bá dọ̀ mo kí ẹ